Kó máa ṣépè fún ìyá dẹ̀ ń fọṣọ lọ́wọ́, omi ọmú sì ń kán sínú omi aṣọ, sódà ti jẹ gbogbo ọwọ́ tán, ómò ti jẹ gbogbo ọwọ́ tán. Awáyé ìyà ni. Ẹ bá wa change wá sí. Ìkan náà sọ́njọ́ sí ní gbọ́ yín kóbìnrin ó má lo smartphone, pèmí padà ló yẹ kóbìnrin ó máa lò. Kí ló dé? Awáyé ìyà fún yín ni. Ẹ lọ lẹ lárúbáwá gan táwọn tó ń lọ ọbẹ̀ lọ jọ́sìn, ẹ wo táwọn ọmọ wọn kéékèèké gan lásán, ọmọ kékeré lásán, iPhone ló máa mú dání, iPhone 11 àbí kílẹ̀ ń pè, tó tiẹ̀ tún wá jẹ́ pé iPhone 16 tó jẹ́ pé nílẹ̀ yìí ó ní 25 bó bá jáde, àwọn náà máa kọ́kọ́ mú dání. Tọlọ́mọdé ẹ ti apologize, ṣùgbọ́n ta láṣọ fífọ̀ ní ìtọ́jú láì ní ìtọ́jú láì, obìnrin ní ó fọṣọ, òun ní ó tún lè ṣe, ní ó gbọ́njẹ fáwọn ọmọ, yóò gbọ́ ọmọ lọ iléèwé, ọkùnrin kó lọ bí iṣẹ́ kó dé, ìyàwó náà sì tún ṣiṣẹ́ èyí tí ń bá ń ṣiṣẹ́. Áá, kí ló dé? Ní ìsìn àràáfà kan kó máa sọ pé kán máa bí obìnrin tí ò bá tó bá ní ọpọlọ láyé tá a wà yìí, tó bá ní ẹ ọmọ lòún fẹ́ fi ṣe kọ́ńbọ́ọ̀dù tí ẹ bá bàbá tó bá ní ẹ ìwọ bí mẹ́rin, ìwọ náà bí mẹ́rin, tọ̀hún náà bí mẹ́rin, Ọlọ́run ni ó wò tí yín bá yín, kì í ṣẹ̀yin nìkan. Wá sí tẹ́lẹ̀ yín àáfàá ń ṣe fáwọn obìnrin, ó ti le jù, ó le jù. Ẹ̀dẹ̀ fún àwọn sẹlíbírìtì ẹ̀ ń fi wọ́n ṣèyá ìyá àdínì láì mọ alif bá a tà sá. Ṣó wà nínú Kùránì bẹ́ẹ̀? Ṣó wà nínú Kùránì bẹ́ẹ̀?
Lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Àwọn náà ń gbádùn. Ẹ wá ní ọmọ ọ̀dọ̀ gan ò gbọ́dọ̀ dáná fún anybody. Ẹni bá lówó rẹ̀ ó lè gbà o, torí ara ń fẹ́ sinmi. Ẹlòmíín wà gan, ọmọ ọ̀dọ̀ kan ní òsè sáti lọ ra nǹkan wá, kó gbogbo ẹ̀ kalẹ̀, tó ti ń bá dáná tán kó o fọ abọ́ ni. Èmi ti rí pírẹsidẹ́ǹtì Tanzania, obìnrin ni. Ọmọ ọ̀dọ̀ ó ti gbóúnjẹ kalẹ̀, yóò ti ṣe gbogbo ẹ̀ kalẹ̀, òun ni ó bọ́ sí kíṣìnì tí ó sì dáná fọ́kọ rẹ̀, wọ́n kàn máa mú un fún ni. Pírẹsidẹ́ǹtì dẹ̀ ni ní Tanzania. Òun náà sì lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Èyí tó bá ní kọ́ ọmọ ọ̀dọ̀ ni kó dá lónìí, ọmọ ọ̀dọ̀ sì tún lè help ńjọ́ tó bá rẹ̀ ẹ́. Ọmọ ọ̀dọ̀ lè ràn án lọ́wọ́ ńjọ́ tó bá rẹ̀ ẹ́. Ẹ̀yin ò ní sílé, ọmọ rẹ̀ kéré, ó lè ní tó mọ̀ ṣe báyìí, fi kinní síbi báyìí, fi kinní síbi. Ara òun ṣòkúta náà, ara òun ṣòkúta. Ọ̀pọ̀lọpọ̀ ti bímọ bí àìmọye níbi pé ọlọ́ọ̀ni ẹbí ẹ̀ mọ̀ yìí tí ó sin yín, ẹ̀ mọ̀ yìí tí ó sin yín. Ńlọ́pọ̀lọpọ̀ míì ti dolè, ló ti di agbébọn igbó gbogbo ẹ̀. Àwọn jẹ̀mọ́ọ̀lì súnà gan tán ń ṣe wáàsí pé ẹ máa bímọ. Bẹ́ẹ̀ náà ni Sheikh Imran Eleha, wọ́n lọ Amẹ́ríkà lọ́dún kan náà bá ní ẹ máa bímọ o, àwọn òyìnbó bímọ púpọ̀ o, wọ́n ṣe gbá wọn ò mọ̀ pé àwọn àlejò tán wá sílùú yẹn tán fi àwọ̀jọ wọn, òyìnbó bímọ, àwọn ará oko wọn tó bá tẹ́ ẹ bá wá nù 100% ará oko wọn tó bá bímọ 10 tó bímọ 11, wàhálà ò lè mọ̀ ju mẹ́ta lọ nínú abúlé ńlá kan, ó lè mọ̀ ju ẹyọ mẹ́ta lọ tàbẹ́yọ kan. Òyìnbó wo ni ó bá yín bímọ rẹpẹtẹ báyẹn? Ìlú tó tẹ̀ tún jẹ́ pé wọ́n tún ń fún wọn lówó ọmọ nìyẹn, tá ń fowó bẹ ọmọ, wọn ò lè bímọ púpọ̀. Ìmíì bí títí tí kò lè bí ju méjì mẹ́ta lọ. Èyí tó bá pé mẹ́rin báyìí, ìyàwó yẹn bóyá ní òṣìṣẹ́ títí tọkọ fi wọ pension. Ìgbà tọkọ bá wọ pension náà ti dàgbà, kò sí míì mọ́. Ní ìsìn àràáfà kan kó máa sọ pé kán máa bí obìnrin tí ò bá tó bá ní ọpọlọ láyé tá a wà yìí, Tó bá ní ẹ ọmọ lòún fẹ́ fi ṣe kọ́ńbọ́ọ̀dù tí ẹ bá bàbá tó bá ní ẹ ìwọ bí mẹ́rin, ìwọ náà bí mẹ́rin, tọ̀hún náà bí mẹ́rin, Ọlọ́run ni ó wò tíyín bá yín, tíyín bá yín. Ntẹ́ ẹ bá lè bí ni kẹta pa bá lè ká ni. Ẹ gbọ́ àwọn Haúsá jẹ̀mọ́lì súnà gan ni, ẹ gbọ́ tán sọ ni. Ẹni tí ò bá gbá Haúsá, ẹ jẹ́ kí n bá yín gbé sí i kẹ́ ẹ gbọ́n táwọn náà tún ya lulẹ̀. Àwọn náà ya ọ̀rọ̀ lulẹ̀ wípé ẹ má bímọ púpọ̀ mọ́. Mo ní ẹ̀ lẹ́nu Haúsá, lẹ́nu jẹ̀mọ́lì súnà, kán má bímọ púpọ̀. Njú ànìyẹn tí wọ́n á dé o, èmi ò gbọ́ rí tẹ́lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ṣé pàwùsá náà lè tún sọ pé kéèyàn má bímọ púpọ̀ mọ́? Ẹ́ tẹ́lẹ̀ wá sọ ẹ wá sọ ẹ fẹ́ sọ wá di ẹṣin, ẹ fẹ́ sọ wá di mọ́ṣíìnì ńlọbìnrin tó yẹ pé bẹ́ẹ̀ bá rí báyìí èékánná gbogbo ara ò ti kóró, gbówó ẹ̀ tó para gan ẹ̀ ní rí kinní kankan lára rẹ̀ mọ́. Ẹ̀yin sì ń wo àwọn obìnrin tó dáa ń ta lẹ́yìn àfáà. Àwọn ìyàwó ilé tí yẹn ti lò wọ́n bí aṣọ, ẹ ti gbó wọ́n bí gbòkúgbò, bọ́n lo kírímù gan èmi ò yọ mọ́. Àwọn ọmọ ìsìn tán wá ń jáde tán ń ṣe dáadáa ní ìsìn yẹn tún fẹ́ pa kinní mọ́ wọn lára rẹ̀. Mọ́ṣíìnì kí náà ṣe fún ná nílẹ̀ Lárúbáwá, ìyàwó wọn ò tiẹ̀ ṣiṣẹ́ kankan, orí ìjókòó ló máa wà. Mẹ́bàwá yìí náà la ti ń bá wọn dáná, ọmọ wọn sì soríire. Kí ni kò sólòsì inú wọn? Àwa yìí náà là ń fẹnu ṣe, là ń fẹnu pe òṣì sí ara wa, là ń fẹnu tẹ́ńbẹ́lẹ́kù lu wa, là ń fẹnu tẹ́ńbẹ́lẹ́kù àfa wa, là ń fẹnu tẹ́ńbẹ́lẹ́kù pírẹ́sídẹ̀ǹtì wa, là ń fẹnu tẹ́ńbẹ́lẹ́kù gbogbo nǹkan tá a bá ní. Àwa yìí náà ni a ṣe ayé wa ni, àwa dúdú ṣe ayé wa ni. Ibi a ti ń lọ jọ́sìn gan-an wá sí wọn ò lé kankankan bíi tàwa Áfíríkà. Kí ló dé? Kí ló dé? Ó kù díẹ̀ káàtó. Obìnrin tó bá obìnrin tọ́lọ́run bá ṣe owó fún tó bá ra mọ́ṣíìnì kó fọṣọ kú. Bó bá yá wọn tún ní ẹ àsìkò ẹ̀ ló tó gbogbo nǹkan lálẹ́ mọ́ bá a jalè ẹ mọ̀ gbọ́ yin iṣẹ́ Ọlọ́run dáṣẹ̀ rí àfún ni ọ̀ kó pè ní ṣe ó lè ní ṣe èṣù ni. Jẹ́jẹ́ lèṣù jókòó lẹ́ẹ̀lẹ́tẹ́ lọ́tọ̀ jẹ́jẹ́ ni. Ẹ̀yin ti mọ̀ pé ntẹ́ lọ́ọ́ ṣe yìí ò dáa, ẹ fẹ́ lọ pààyàn lẹ́kùn ni, ẹ wàá léṣù ló tì yín lọ bẹ̀ torí kíni? Bí mi ń purọ́ lọ́wọ́ báyìí tí ń tajà, ẹ mọ̀ gbọ́ Ọlọ́run òdodo lòún sọ. Ọlọ́run yìí náà ni Ọlọ́run mọ̀ kú sùúrù o. Ibi tó wà nù Kùránì ẹ gbé jáde, a fẹ́ rí i pé tí o bá tẹ́tán wá kọ mọ́ṣíìnì síbẹ̀ pé tó o bá ilé fi fọ mọ́ṣíìnì fọṣọ ọkọ rẹ bí ó ṣe rí rè, ẹ bá wa gbé jáde, ẹ bá wa gbé jáde. Ó máa ga o. Ó dàbí ìyàwó bára ìyàwó ò bá wá yá, ṣé ọkọ ṣé tó bá gbé aṣọ ìyàwó rẹ̀ tó gbé lọ sí lọ́ndìrì pé kán fọṣọ, kán bá wọn fọṣọ wá, ṣé ọkọ ọkùnrin yẹn máa sorí ibú ni àbíbò? Wàhálà mọ̀ wá o, wáàsí tí ń póríṣiríṣi too much. Ẹ dákun, ẹ má jẹ́ kẹ́nu ó máa gbé yín dórí mọ́ṣíìnì gan, ẹ má jẹ́ ẹnu ó máa gbé yín. Ẹnìkan ò wáyé kòkò wáyé àti wá ṣiṣẹ́ àṣewá kú. Ta ló mówó lọ ọ̀run? Kí là ń ṣiṣẹ́ fún? A ní mú nǹkan kan lọ sọ́run. Máikrófóònù tẹ́ fi ń sọ̀rọ̀ ìgan ẹ̀ mú èèyàn ò ní mú dání. Ẹ dákun torí ọlọ́, ẹ má máa dáyà jáwa obìnrin mọ́. Ojú ti la o, ọ̀pọ̀lọpọ̀ ó mọ fèsì yín o. Wáàsí yín yẹn ti ń le jù fún wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀gbó anybody ni, kì í ṣàfà, kì í ṣe Sheikh Jackman nìkan. Ah. Ayé ti di ìrọ̀rùn.
Ìrọ̀rùn wà. Àwọn ìyàwó lárúbáwá yìí gan tán kọ àdíìtì, tán kọ gbogbo ẹ̀, orí ìjókòó náà máa wà. Wọ́n tún ń gba, wọ́n ń gba ọmọ ọ̀dọ̀ ní kwárùwàtá náà ń pè lédè Haúsá. Wọ́n ń gba ẹrú, wọ́n ń gba ẹrú tí wọ́n sì tún máa sanwó fún un. Ìmí wọn ẹrú ò tún ṣiṣẹ́ ilé fún wọn tán, wọ́n sì pàdánù lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ ilé fún wọn tán. Ìyàwó lárúbáwá tó jẹ́ pé pátá díẹ̀ lásán kò lè fọ̀, pátá díẹ̀ kò lè fọ̀. Yàrá ò pé bíi 11, ẹ̀yin lẹ máa nùnù. Gbogbo aṣọ tó wà nù ilé yẹn, ẹ̀yin lẹ máa fọ̀. Mọ́ṣíìnì ni bẹ́ẹ̀ ṣe ń fọ̀ lẹ́mọ̀ ká lẹ́mọ̀ lọ̀ míì. Ìyàwó lárúbá kó kàn tí ìwẹ̀ gan-an yóò fẹ́ ó ìmíì tí ó bá tó bá fẹ́ tó nífẹ̀ẹ́ yín, ó lè ní kẹ́ ẹ wọ bafúùmù kẹ́ ẹ wẹ̀ fóun. Tẹ́ ẹ bá wẹ̀ fún tán, tó rẹ́rú lẹ jẹ́, wọ́n sanwó nù. Gbogbo èmi ní ṣéènì tí ó fi sọ́wọ́, tí ó fi ṣẹ̀ṣẹ̀ yín lẹ́tùn kò sí lára. Omi ò lè ní àjà ta'al, ó yá, irú aṣọ wo ni kóun ó wọ̀, nǹkan kan òun kó dání. Omi ò lè wọ̀ tó kó ní ṣé ó ṣó fine tí ó máa tún fi hàn yín. Ẹ wá lóbìnrin tó bá ṣe bákan sí àwọn yẹn sì ní góòlù wọn ní tí wọ́n bá kó sára gan lásán. Àwa tá à ń ṣe wáàsí fúnra wa, wàláhì yóò rà wá, yóò rà lé, yóò rà, yóò fi ìdí wa fọdún àìmọye. Gbogbo tó bá kó sára, ẹrú sì ló ṣe fún un. Ibẹ̀ látún ti sáré mọ́ dáná. Àwa ládàáná tá a gbé kalẹ̀ lẹ̀, oúnjẹ ọkọ rẹ̀ nìkan ni ó wàá bù sí abọ́ tí ó gbé lọ. Oúnjẹ ọkọ rẹ̀ nìkan tí ẹ̀ gan ìwọ ẹrú yẹn lẹ máa bù fún un lọ́dọ̀ ìmínú àwọn lárúbáwá yẹn. Àwa wá, Ọlọ́run wá fáwa náà ní ṣáǹsì tá a bá wá ní tòjí àsinmi díẹ̀ káwa náà gbàyàn tá a sanwó fún n tá ń jẹ, tí wọ́n ń jẹ lẹ́jẹ̀ o lọ́dọ̀ ẹlòmíì, ìmíì sì yàkà. Káwa ní tòmó gbẹni tí ó ràn mí lọ́wọ́. Ẹ fẹ́ lè ní ká mọ̀ gbọ́mọ ọ̀dọ̀ mọ́, ká tiẹ̀ mọ́ ká mọ́ ká mọ́ ká mọ́. Àà, kí ló dé? Kí wá láǹfààní ìyàwó méjì tẹ́lẹ̀ ń fẹ́? Ẹni ẹ mo fẹ́ kó máa wá ràn ọ́ lọ́wọ́ ni, ṣé mo lẹ́rù ọrùn wọ̀ mí ni? Bẹ́yìn bá ti ṣetán lórí ọ̀kan, ẹ lọ ọ̀dọ̀ ẹlòmíì. Kí nìyẹn jẹ́? Kí lorúkọ yẹn? Ẹ̀yin náà tún sọ pé mẹ́ni nínú àlùkùránì ló wà. Gbogbo nǹkan obìnrin náà sáni, obìnrin náà sáni. Kí ló dé? Wọ́n ń ta góòlù lọ́jà. Ẹni a máa da ìjáàbù bora torí kẹrù kán mọ́ bàá mẹ́ni tó ní góòlù, kán mọ́ bàá mẹ́ni tí ò ní. Kí wá láǹfààní góòlù tí mo rà? Kí láǹfààní aṣọ tí mo rà tí mi ò lè wọ̀, kí n wọ̀ síta? Góòlù tí mo wọ̀ tí ń tún mú jáàbù tí ń tún fi sí abẹ́ góòlù yẹn, wọn ò ní mọ tí mo wọ̀, gbogbo ẹ̀ ó wà bọ̀rọ̀ gidi ni. Ẹ fi á lọ́rùn lẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ fi wá lọ́rùn lẹ̀lẹ̀. Ẹ jẹ́ kí kinní yìí yí ká kó dọ́dọ̀ Sheikh Jackman kán jọ torí Ọlọ́run. Wáàsí yẹn ń le jù. Gbogbo tó bá ti jẹ mọ́tò lóbìnrin, ẹ bá wa fò ó, ẹ bá wa fò ó. Wáàsí tẹ̀ ń ṣe fáwọn obìnrin gbogbo yín ni, kì í ṣẹ̀yin nìkan sà, kì í ṣẹ̀yin nìkan. Wáàsí tẹ́ ẹ̀yin àáfàá ń ṣe fáwọn obìnrin, ó ti le jù, ó le jù. Ẹ̀dẹ̀ fún àwọn sẹlíbírìtì, ẹ̀ ń fi wọ́n ṣèyá ìyá àdínì láì mọ alif bá a tà sá. Ṣó wà nínú Kùránì bẹ́ẹ̀? Ṣó wà nínú Kùránì bẹ́ẹ̀? Ẹ ṣe wáàsí kọjá gbogbo yẹn o. Ẹ kan olówó mi wà, ẹ mọ̀ gbọ́ àlùbáríkà ara rẹ̀ kankan kò sí, bóyá ló mọ álífù. Wọ́n interview ọ̀kan, wọ́n ní kókè ayatul kùrùsíù lásán kò mọ̀, iná àtẹná lásán kò mọ̀, lọ́la ìpọ́lọ̀ ti kẹ́ ẹ. Wọ́n sì ti yá agbálùbáríkà lé lọ́wọ́. Kí ló dé? Ẹ bá wa wò ó ṣe o, gbogbo ẹ̀yin àfáà ní, kì í ṣe Sheikh Jackman nìkan. Ẹ bá wa wò ó ṣe. Àìṣẹrú, tá a bá ti ṣẹrú, tá a ti tọ́lọ̀ ti fún àwa náà ní tiwa, ẹ jẹ́ káwa náà ká sinmi. Obìnrin Yorùbá tó jẹ́ pé wọ́n fẹ́ àáfàá ní o, gbogbo ẹ̀ ní o, ibi wáàsí tẹ̀ ń ṣe, èékánná omi ti akànlẹ̀dùn ti mú omi ti jẹ gbogbo ọwọ́ rẹ̀ ń bi sódà láti fi fọṣọ.
Mọ́ṣíìnì wà, ẹni kò ní lálùbáríkà. Torí kí ni? Ṣé àkànpọ̀ tẹ́ ẹ̀ mọ́ kànpọ̀ yẹn, agbádá jàlábíà nǹkankan yẹn, kó tó fọ̀ tán, gbogbo ọmọ ò ti jábọ́ lẹ̀lẹ̀. Rárá o, kò sí tó jọ. Ẹ̀yin obìnrin, ẹ ra mọ́ṣíìnì kẹ́ ẹ fi fọṣọ ọkọ yín, ẹ fọṣọ ara yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń fọ̀ ọ́, ẹ máa ṣàdúà, torí ìtàn sọ ìtàn lẹ́nu gbé àwọn yìí àgbà. Àfi kẹ́ ẹ yá ṣe wútúbà o, kẹ́ ẹ ké wútúbà lé lórí, kẹ́ ẹ ké wútúbà gidi, kẹ́ ẹ ṣe ìsìsì ara fódìdí ọdún kan ká tó gbà fún yín. Torí tẹ́ ẹ sọ̀kalẹ̀ yìí, ó ta mọ́ wa, ó ta mọ́ àwọn ọmọ yín náà. Ṣáwọn ọmọ yín lè lọ ilé ọkọ láyé ìsìn kó lóun ò ní lo mọ́ṣíìnì? Ẹ mọ̀ pépè yín yẹn ó ta lọ sọ́nà kọ̀nà ni. Kọ́láwọn ṣe gbogbo ọmọ lólóríire gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ o. Àwọn ọmọ wa ò ní sórí ibú láyé láyé. Ọmọ yín, ọmọ mi, ọmọ gbogbo everybody, wọn ò sóríire ní pátápátá. Ẹ dákun, ẹ má jẹ́ kẹ́nu ó gbé yín bẹ́ẹ̀ mọ́ o. Ẹ jọ̀ọ́, àáfàá ńlá nìyín o. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ ń ṣe wáàsí fáwọn obìnrin, ó ti le jù. Gbogbo yín ní pátá. Ṣe rí ijọ́ kan bọ̀ tá a máa jáde fún yín. Ọlọ́run, gbogbo ẹ̀yin àáfàá tó jẹ́ pé àwọn obìnrin dáràn lọ́wọ́ yín o, á jáde fún yín tán ni. Tọ́